Ṣàǹkọ comment ni wọ́n ṣáà bínú ni pé ẹ bá wa like ètò yìí sẹ̀, ẹ bá wa gbọ́n sókè o. Hello, ẹ tó ń pè yẹn ní sọ máa pè yín tó bá kàn yẹn, má bínú, ẹ bá wa gbọ́n sókè o. Hello. Tẹ bá ti pè wá, ẹ má tún gbọ́ wa nínú ilé, àfọlọ́run bá bẹ̀ yín. Tẹ bá ti pè wá báyìí, àfọlọ́run bẹ̀, ẹ má tún try láti gbọ́ wa nínú ilé. Ẹjọ́, ẹjọ́ Ọlọ́run la fi bẹ̀ yín, ẹjọ́, ẹ má bínú, mi ìṣàkọ mi ìfẹ́ gẹ̀. Ẹ ká gbọ́ you don see Igboho.
Kọjá Island and black. Navy blue check. Jákàmọ̀. Jákàmọ̀.
Jákàmọ̀, you don see You don see
Jákàmọ̀. Jákàmọ̀. Don't see Igboho.
You don see Igboho.
Igboho.
You don see Ó gbọ́ tí wà
Wọ́n gbọ́ tí wà confused. The love is too much. The love is too much. The love is too much. The love is too much.
You don see
The love is too much. Jákàmọ̀. Jákàmọ̀. Jákàmọ̀, let's go.
Jẹ́ ká mọ̀, you don see. Ẹ ká tún play lẹ́ẹ̀kan sí. You don see Igboho.
Kọjá Island and black.
Ẹ wèrò.
Navy blue check.
Ẹ wèrò, jẹ́ ká mọ̀. You don see Igboho. You don see Igboho. You don see Igboho. You don see Igboho. You don.
Igboho. Wọ́n gbọ́ tí wà confused.
Ó ti wà èrò pọ̀.
The love is too much. The love is too much. The love is too much. The love is too much.
You don see Igboho.
Jákàmọ̀. Jákàmọ̀, let's go.
Ẹ jọ olóyè, ó dàbí pé ayé Awólọ́wọ̀ náà bí yín. Èwo ẹnì tó bá ti dé báyìí, you don see Igboho, jẹ́ ká mọ̀. Àdìsá nìyẹn. Ẹ ká gbọ́ nǹkan táwọn bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ lọ sí wọn, má ṣe àti fiṣẹ́ ńlá fún ilé Ààrẹ Ọ̀nà Kakanfò pé kí wọ́n jọ ló sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọn bá pẹ̀tù sí wọn lọ́kùn. Then àwọn.
Bàbá wa yìí sọ wípé ẹ jẹ́ kí n play ẹ̀ tán, ẹ jẹ́ kí n play ẹ̀ tán, kí wọ́n máa tún wá tún play ní díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ náà.
Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ lọ sí wọn, má ṣe àti fiṣẹ́ ńlá fún ilé Ààrẹ Ọ̀nà Kakanfò pé kí wọ́n jọ ló sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọn bá pẹ̀tù sí wọn lọ́kùn. Then lọ Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kó pe Sunday Ìgbòho, kó sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àmì kó cease fire. Àfẹ́gbọ́ kàkàkàkà ní ìgboro ayé wọn. Ẹ̀yọ́ ọ̀dọ́ ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yìí? Ẹ ṣé o, adúpẹ́ o.
Inú mi dùn wípé èèyàn kan ló pàtẹ́wọ́. Inú mi dùn wípé èèyàn ẹyọ kan ló pa àtẹ́wọ́. Wọ́n ní wọ́n fẹ́ parí ìjà fún Ààrẹ Gani Adams àti olóyè Sunday Májàsọ́lá Àdìsá Òòṣà tíá. Number one, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Àdìsá tíá, the founder of Ìrù Ẹkùn, ọmọ aládìkún, òfẹ́ pọ̀n dísè ejò pínpínpín, ejò ń fa ẹpọ̀n, ẹlẹ́pọ̀n ń fa ẹpọ̀n, ó di fàmí ń fà fàmí ń fà ẹ́, ọwọ́ ẹni tó lẹpọ̀n lẹpọ̀n padà já sí. Èyí náà wo oríkì yìí. Wọn náà fẹ́ parí ìjà fún wọn. Àdìsá ò sí lórí ìjókòó, fine. Bàbá wa ìyọ̀rọ̀ tí wọ́n wá sọ, ẹjọ́ sọ̀rọ̀ yẹn mú yes àbí kò mú yes? Tó bá mú yes, ọ̀rọ̀ tí wọ́n sọ pé mú yes, ẹ bá wa kọ two. Tí ò bá wá mú yes, tẹ́ ẹ̀ tí ẹ̀ gba tiẹ̀ rárá, ẹ kàn bá wa kọ one sí comment section pé ọ̀rọ̀ tẹ́ tó sọ yìí o, ẹ kò bí mo bí fẹ́ pù tiẹ̀, ẹ bá wa kọ one. Ṣùgbọ́n tó bá pé ẹjọ́ tí wọ́n dá yìí pé wọ́n dá dáadáa bí àgbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa kọ two. You see, wọ́n ní àwọn fẹ́ sọ ẹ, mo fẹ́ ṣé kí n analyse ẹ̀ àbí kí n jẹ́ káwọn èèyàn máa pè wọlé?
Fídíò kò tó bí abi 30 seconds. Ṣé kí analyse ẹ̀, àbí kí jẹ́ káwọn èèyàn pè wọlé kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ 48 seconds? Ṣé analyse ẹ̀? Because ọ̀rọ̀ yẹn ó fọ́ ní bákan bákan. Èyí tẹ̀ ń pè àníkẹ́, ní sùúrù, ẹ ní sùúrù, a máa pè yín padà. Ẹ jẹ́ ká kọ́kọ́ pọ̀n tó ti wà ń lẹ́nu. A máa pè yín padà. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Mo pẹ́ nífẹ̀ẹ́ péjì Yorùbáwùyí yìí o. Ah, mo trust yín, ẹ̀yin fans Yorùbáwùyí original tó máa ní original, èyí gbogbo yẹ kó máa pè lọ́ríjìnà. Mr. C, bẹ́ẹ̀ ṣe hàn mí tìyẹn ò dáa, bẹ́ẹ̀ ṣe hàn mí tìyẹn ò dáa.
Yeah, mo fẹ́, mo rò pé mo fẹ́ sọ̀rọ̀ ni.
But ẹ má rò pé ọlọ́gbọ́n ni Ọlọ́gbọ́n ní 419 ní ẹ 419.
Yorùbá wuyì.
Ẹ bá wa gbọ́ sókè ìyàrá màmí four one nine burúkú.
Ah, ok. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Ẹ̀yin táwọn èèyàn wà lórí fóònù ni màá ju fáànù fún yín.
Ah,
Ẹ ṣe kọ ẹ ṣe ni màá bẹ bá wa gbọ́ sókè ìyàrá.
Hello Yorùbá wuyì.
Sóbìnrin ni yín, ẹ gbọ́ sókè. Ẹ̀yin náà gbọ́ sókè ṣe ìwà ẹlẹ́gbẹ̀ẹ́ dájú mi. Ah.
Hello Yorùbá wuyì.
Ah, mi ò dákú, ẹ sọ̀rọ̀.
Hello Yorùbá wuyì, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ah, ẹ káalẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ah, ọ̀rọ̀ àpọ̀dà gbáà ni bàbá yẹn sọ yẹn o. Ọ̀rọ̀ àpọ̀dà, mo ń try láti fi message sórí ibẹ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ̀rọ ẹni tí ò lọ́pọlọ rárá ni bàbá yẹn sọ. Irú ìjà òṣìwò náà parí níbẹ̀ yẹn? Ah ah. Ẹ ah ah. Kò etí ẹ kò gbọ́ gbogbo nǹkan tó ń lọ ń gbòòrò ni. Ẹ ṣé májàsọ́lá wà lórí ìjókòó ni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n wá? Irú àwọn bẹ́ẹ̀ yẹn kò yẹ ká máa gbọ́rọ̀ wọn, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, ẹ ṣe mo pé ìlú ti bí ìyàwó ẹ sásì ẹgbọ́n sókè.
Ẹ̀rí ibi tí mo fẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyá yẹn nìyá yẹn parí ẹ̀ sí.
Ẹ dúró tí wọ́n sọ̀rọ̀ Sunday Igboho nísì, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa yarí, ẹ máa yarí wàhálà wo lélẹ̀ mọ́ yẹ ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè tó analyse.
Ṣé tí wọ́n bá tiẹ̀ máa parí ìjà fún wọn, kì í ṣe lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń gbóná yìí.
Tọ̀.
Ṣe rí ẹni tí tẹ̀m̀bẹ̀lẹ̀kun orí kunkun ìṣátá ìpẹ̀gàn tó bá ti wà nígbèésí ayé ẹ̀ kó lè kúrò títí tó ọjọ́ tó máa fi wọlé Ọlọ́run lọ.
Ẹ má fà sójà, ẹ ṣe díẹ̀ díẹ̀.
Òun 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 ni ọ̀rọ̀ Gani Adams. Tí ó bá kò sí bí wọ́n ṣe lè parí ẹ̀.
Comment section.
Ẹni tó jẹ́ pé
Ẹni sùn, ẹni sùn, mo fẹ́ dá mo fẹ́ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ stop ni. Látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ àwọn èèyàn, comment section, téèyàn kan bá kọ comment ní so after one minute kẹ́lómi tó kọ́ mi. Àti wá dárúkọ Sunday Igboho sí comment ó wá ń fly, oníkàkú wá kọ comment lọ. Sunday Igboho, tó bá gé ọṣẹ fún mi, tí bá mú ẹ, tí bá mú ẹ wò ó, ẹgbẹ́ òsòkè, inú ti ń bí mi báyìí. Sunday Igboho, ẹgbẹ́ ṣe fún mi o, ẹgbẹ́ ṣe fún mi o. Akálòlò ní mi pé akálòlò ní mi, mo pariwo fún yín kẹjọ ṣe fún mi.
Èmi ò láti
Ọ̀rẹ́ ẹ̀sẹ̀ mi àti àjọ máa mú nǹkan lẹ̀, ẹgbẹ́ òsòkè.
Láti àtètèkọ́ṣe, láti ìṣẹ̀dálẹ̀ Yorùbá tí wọ́n ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ààrẹ wọ́n máa ń tẹríba fún àwọn tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá.
Johnson Igboho kọ́.
Wọ́n máa ń tẹríba because àwọn náà fi wọ́n jẹ oyè yẹn. But eléyìí la kọ́ máa rí nínú ìwé ìtàn tó jẹ́ pé ìgbéraga pọ̀. Ó ti ṣe àìmọye ọba lọ́ba lọ́ba lọ́ba, torí ẹ̀ ní àwọn ọba yẹn ò ṣe dá sí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀tẹ̀ ò dẹ̀ lè kúrò nílẹ̀ Yorùbá, kì í ṣèpè, because tẹ bá rí eléyìí tó yẹ kí a fi bára wa wí àbí ká bẹ́rọ̀ wí, ká bẹ́rọ̀ wí, a ní ṣe bẹ́ẹ̀. Ẹ wo orí eléyìí tí gómìnà wa ní Ọ̀yọ́ State tí ó ṣe ní ẹnujọ́ mẹ́ta ẹ̀, torí pé bàbá wa Ọ̀ọ̀ni, kábíyèsí bàbá, torí pé wọ́n fún olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tiwa, wọ́n fún ní 100 million.
Kábíyèsí.
Owó yẹn shake everybody, wọn ó mì wọ́n gbìgbìgbìgbì. Ẹ rí i pé gbogbo íńtánẹ́ẹ̀tì mì, ẹni tó tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ gan bọ́ síta ní àwọn tán pera wọn ní OPC yẹn, tóun náà ó ṣàfẹ́ pull crowd lórí social media, gbogbo wọn náà ń sọ̀rọ̀ because owó yẹn mì wọ́n. So àti mọ́tò àti gbogbo ẹ̀, nǹkan tó mú gómìnà yẹn náà tó fi bọ́ síta tó fi fún àwọn ṣẹ́ mọ̀, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè tán lórílẹ̀ tí wọ́n kíní yìí. Ó yẹ kí kán pe kán fi aṣaran fáṣaran, kán fi aṣaran fáṣaran.
Ọ̀rọ̀ yẹn ò lè ṣe é parí ní wákàtí tá a wà yìí, kì í tí ẹ̀ ń ṣe lọ́dún yìí, kì í ṣe lọ́dún tó ń bọ̀, because gbogbo ẹ̀ ó ń ṣe kínní. Èrè eléyìí fẹ́ jẹ ọ̀gá, tọ̀hún fẹ́ jọ̀gá. Àmì nílẹ̀ Yorùbá, ó dẹ̀ ti wà ń bẹ̀ látọjọ́ gbogbo ìgbà tí olóyè gan wà ní outside the country ní Sẹ̀mẹ̀. Gani Adams wà ń lu ìwọ́n pé oníṣẹ́ ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá. Ìran Yorùbá Ìran Yorùbá ló ní kábíọ́lá lọ declare.
Bàbá bàbá rí kú yẹrí. Mr. Ríkú yẹrí.
Imagine.
Ẹyẹlẹ́ni.
Imagine, imagine, ṣé owó ni oyè yẹn wà fún ni pé kó máa yan fanda, kó máa gbé ọ̀pá bàtà kiri, kó máa wọṣọ funfun kiri? Ṣé ohun tó wà fún nìyẹn? No Now.
TikTok. Wọ́n máa drop wá sí o, ẹ power tap o.
Adẹ tí tó yẹ tó yẹ kó Tó yẹ kó jà fún ìran ẹ, o ò jà fún ìran ẹ.
Wọ́n máa drop wa lórí TikTok lọ́dún send message sí mi o.
Adẹ tí ń gbọ́ nínú ìtàn náà pé kì í ṣọmọ Yorùbá. So wọ́n ní igi tó dá òun ló máa yọ rẹ̀ nínú náà.
Ó dà.
So òun ni.
Ẹ ṣe gan ọba kan bá wa gbọ́ TikTok yẹn, ó ti fẹ́ máa lọ, ó ti ń lọ àkẹ́.
Ẹ ṣeun.
Ẹ bá wa gbó sókè lórí fóònù. Ẹ bá, hello.
Hello.
Bàbá mi, ẹ gbóhùn sókè sà.
Okay. Àná mo fẹ́ mo pè ní ẹ̀jẹ̀ tí ìdá sọ̀rọ̀ yẹn nípa ọ̀rọ̀ ẹ̀mí mọ́tò.
Ọlá mi, ẹ bá kí ló pẹ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ bá wà lórí TikTok, bá wa mute, àti bẹ̀rẹ̀ nìyẹn.
Point Point mẹ́ta mo fẹ́ rèsì.
TikTok ẹ máa fún yín
Ìkíní. Ṣé ẹ rí bàbá tó sọ̀rọ̀ níbi gádì tó sọ pé òun parí ọ̀rọ̀? Ara wàhálà tí àwa àgbà mi ò lè pè ní bàbá tó pé ọmọdé ló jẹ́ sí mi. Okay. That's number one. Ṣé ó rí ara àwọn tó ń ba Yorùbá jẹ́ tí ìyà yẹn fi ń jẹ wá dè ní lẹ́nu? Ká máa róòótọ́ ká má lè sọ Torí jẹkújẹ bẹ́ẹ̀ ni.
A má lè sọ.
Àgbàyà ni, is a stupid hopeless man.
Ah, ẹ bá wa tẹ F1, bàbá mi, dájì.
Máa tẹ F1 fún ẹ, máa wọrí. Nítorí ẹ ò pé mi kò yẹ tó bá jẹ́ àgbàlagbà tó mọ létò, kò yẹ kó sọ ọ̀rọ̀ yẹn jáde. Ìyẹn ti yẹn tó pé orí bàbá yẹn ò pé mọ́, ẹ̀ẹ́dẹ̀ ti rí bó ṣe ń bọ̀. Ok, ìyẹn. Ìkejì, ṣé ẹ rí nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá, orí ara ẹ̀ ló máa fi gbé. Yes, kò sẹ́ni tó ń ṣerú yẹn. Individual ní Ọọ̀ni of Ifẹ̀. Ok, ọba lòun, gómìnà ni wọ́n. You govern a whole state tó jẹ́ pé ìwọ ní first person, wọ́n ṣerú yẹn. Elébìtà èèyàn tó jẹ́ pé ìgbẹ̀yìn wọn kì í dáa. Ẹ máa kọ́ sílẹ̀, mo ti sọ kínní fún yín, kò sẹ́ni tó da Yorùbá láti bẹ̀rẹ̀ tí ìgbésí ayé wọn dáa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìkẹta, ọ̀rọ̀ Kwara. Tá a bá bójú sọ̀rọ̀ Kwara, a lè ní peace nílẹ̀ Yorùbá o. Ẹ òótọ́ ọ̀rọ̀ mo ń sọ fún yín yẹn. Tá a bá bójú sọ̀rọ̀ Kwara àti Kogi, a lè ní peace nílẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ àtọ́nà wa o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Bá ṣe lè fa gómìnà kan sílẹ̀ ní Kwara, òun la gbọ́dọ̀ máa wá. Oye tó bá gbà á nà fún bẹ̀ yín ni. That's the only way we can have a peace in ilẹ̀ Yorùbá o. Ok, mo bẹ̀ yín ni. Yorùbá wuyì oníṣẹ́ ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ Kwara oníṣẹ́ ṣe. Mo dẹ̀ ti àti bọ̀dá mi, kí ni wọ́n ti ń pè é, Mike. Ok, mo dẹ̀ máa tó òun náà, mo máa sọ fún ẹ jọ̀ọ́, we have work to do ní Kwara yẹn. Bẹ́ẹ̀ ṣe máa rí ọmọ Yorùbá kan tẹ́ máa fà kalẹ̀ tó jẹ́ original ọmọ Yorùbá. Eléyìí ojú tí ẹ ní social media ń sìn ní tẹ́lẹ̀ communicate very well. Mo bẹ̀ yín ni, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ kóra yín jọ, ẹ pe àwọn ọba wọ̀nyẹn, kẹ wá ẹnìkan tó ní láárí tẹ́ lè gbé kalẹ̀. Any party ló lè wà. Ẹ jọ̀ọ́.
À ń gbìyànjú.
Kò ní Mo bẹ̀ yín ni, mo ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Dà.
Tí problem Kwara bá ti solve, ẹ rí pé Yorùbá máa ní peace.
Ọ̀dà, ẹ ṣeun gan, bàbá mi.
Olúwa wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun gan, mo dúpẹ́ sà. Ẹ ṣeun. Lẹ́yìn ẹnì kí wọ́n analyse ẹ̀hún Chris ṣe ti kọ́ níbi tí background yìí ti ní noise. Lẹ́yìn tó wà lórí fóònù, ká wá analyse nǹkan tó bàbá wa yìí tí wọ́n sọ. Bàbá wa, bàbá mi ò mórúkọ wọn o, àwọn tó mórúkọ wọn, wọ́n ní Mr. Kinní kan.
Kò yẹ kí sound wà níbi tí mo mú báyìí.
So nǹkan tí mò ń gbìyànjú àti sọ lẹ́ẹ̀kan yẹn.
Àti gbé kọ́ lórí fóònù ẹ ní sùúrù, Chris. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Okay.
Ẹ káàbọ̀ sà.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́rẹ́ látòrí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí èpè Àríkẹ́.
Ẹ̀wọ̀n Àríkẹ́.
Èpè Àríkẹ́.
Tọ̀, à ń gbọ́ yín.
Àríkẹ́ elépè, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n Òṣùpá ti sọ pé bẹ́ẹ̀ yóò hùwà èpè tẹ́ bá ń ṣépè fún ìrẹ́ ọba àlùfọ́n ni. So gbogbo èpè tó ń sẹ̀yìn, ìrẹ́ ló máa jẹ́ fáwọn ìyá yẹn, torí pé kí ni, owó òlu wọn náà ni, owó ẹ̀tọ́ wọn ni. Èpè lè mọ́ wọn. Gbogbo èpè tó sẹ̀yìn, orí àwọn ọmọ ẹ̀ yẹn ń lọ.
Àṣẹ, àṣẹ.
Bí n sì jẹ́ nu. Ṣé wá rí Adeleke ní jọ̀ọ́, Adeleke ní jàre.
Adeleke ní jàre.
Gbogbo tí wọ́n ṣe yẹn, wọ́n ń jẹ́ kí àwọn tí wọn ò fẹ́ dìbò fún Adeleke tó máa ní mísẹ̀ pé Adeleke àwọn padà dìbò fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó di òye alẹ́ ọ̀la báyìí. Ẹ̀rọ Àdìkẹ́, ẹkún tó ṣe, ẹkún tó sún lọ́dún 4 sẹ́yìn, ó tún máa tún sún, ó tún máa tún sún again. Ó máa kéku ni.
Àṣẹ.
Tiẹ̀ báwọn. Ṣé rí àwọn tó fi màálù jẹ oko? Ṣé rí àwọn kan ti wà tó yẹ pé wọ́n jẹ́ Yorùbá tó ń gbàbọ̀dì? Ṣé rí nítorí mú ọmọ Fúlàní yẹn san owó, àwọn kan náà tún lọ ẹnjìníà pé kọ́ lọ ọlọ́pàá kó wọn. Tẹ bá sì wá wọn lọ, Yorùbá lè gbà lábẹ́ yẹn. Because Fúlàní yẹn ti bẹ̀rù lóye kó sanwó yẹn o.
Ṣó mú yẹ́ẹ̀sì ọmọ Yorùbá? À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀rù ti bà lóye kó sanwó yẹn pé kíkí ní ẹ̀ mọ́ di wàhálà tó ń lọ́rùn. Àwọn kan náà tún lọ ẹnjìníà pé wọ́n kò sí wèrè jẹ́ ká lọ kó ogún wọn. Kò wá sídé lọ́wọ́ Fúlàní yẹn, kò wá sídé lọ́wọ́ Fúlàní yẹn bí ò sí àwọn ọlọ́pàá ọ̀dàlẹ̀ náà. Tí Fúlàní wá ń bá yín pé kí wọ́n lọ kó àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín, tẹ́yìn náà tẹ̀lé Fúlàní lọ torí ìjẹkújẹ.
Ṣé ẹ̀dẹ̀ wo pé ṣe iṣẹ́ ẹ̀ wo pé yẹ kán kí wọ́n lọ sọ kán invite wọn?
Bàbá Dísù l'Àbújá, ẹ láti ilẹ̀ fẹ́ gbọ́. Tẹ́ ẹ̀ bá sọ fún àwọn ọmọ yín, àwọn tó jẹ́ aráàlú, wọ́n máa pa àwọn yín kọ̀ọ̀kan o.
Ah, ẹ má ṣe threatening ẹjọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tẹ́ ẹ̀ bá ti sọ fún àwọn yín kan yẹn ṣiṣẹ́ burúkú, àwọn aráàlú máa pa àwọn yín kọ̀ọ̀kan. Because àwọn kan náà máa ẹnjìníà àwọn ọlọ́pàá yẹn, àwọn ọmọ Fúlàní yẹn tó fi lọ bá àwọn ọlọ́pàá. Ọlọ́pàá náà torí ìjẹ́kújẹ bá fẹ́ràn fẹ́ jẹ ẹ̀ wá nílà káì pé Fúlàní kan wá lọ kọ́ àwọn yín, àwọn ọmọ ìlú yín, àwọn Yorùbá ẹgbẹ́ yín, èyí náà wọ́n tẹ̀lé wọn lọ, wá lọ kó wọn. Tí wọ́n bẹ̀ yẹn, ṣé Adébọ̀dá Gani onígẹ̀gẹ̀ lọ́rùn àti ẹ̀gbọ́n ẹ̀ bábúrò rẹ̀ tó jókòó tìlẹ́gbẹ̀ẹ́ náà, wọ́n máa jọ pàṣẹ ayé ni. Ìgbòho bá wọn jà. Ẹni tó yẹ bá ń bẹ́tà ìwádìí wá parí ìjà fún Ìgbòho bá wọn jà, àwọn ni wọ́n ń ṣe lára. Gani sì máa ṣe lára wọnú sàárè ni. Èmi ti sọ fún yín ti pẹ́ ẹ mọ Gani sẹ́, Gani ò lè jáwọ́ nù lára. Tírípù kan tó lè o lè tírípù kan kì í tó bá ti kò dé alówó tó lọ mí.
Ohun gbogbo kì í tó lè, ohun gbogbo.
Ohun kì í tó lè bí kò wáyé yìí kò jẹ́ ti Gani nìkan ni. Òun ni òjò níyì, a kì í láwọn ká níyì. Kí ló dé pọ̀ ọmọ níyì káàkiri? Náwó náwó ni. Ó tún wá níwà rẹ̀ lè kò ní gbéraga.
Pẹ̀lú tẹ́lọ́rùn.
Ẹ mọ iye ọba títà tí ó lè dọ̀bálẹ̀ fún wọn lórí ọ̀pá àwẹ̀ tí ń gbé káàkiri.
Ọ̀pá igi ewúro àbí kí
Gbogbo ọba ti ní Gani tí gbogbo wọn ti ní Gani sínú.
Ẹ tó pè yẹn kó stop ẹ jọ.
Bàbá láàfin ló sì lè yọ lóyè. Ọ̀gbọ́n láàfin náà ti pátì tó lórí ibú ọmọ ni. So because tí o bá sí lórí burúkú ọmọ, nígbà tí Aláàfin pàṣẹ pé Gani o, àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ balẹ̀ wájẹ́ o, kí ló lè ṣe sí wọ́n ní wàá lóde ìjọba. Ó ti wá bí ìtìjú sí lára ń sìn pé aráàlú ti pa òun tì, ọba ti pa òun tì, gbogbo ọmọ ìlú ti pa òun tì, Ìgbòho náà ń tẹ̀lé nísìn ló wá làwọn ọmọ òun jáde. So bàbá tó ń fẹ́ parí ìjà, alábòsí àgbàlagbà, dìrìyẹ bá àgbàlagbà kékeré tí mo bá wọn lọ, Ìgbòho bá Gani jà o, torí pé age mate ni wọ́n. Tó bá kẹ́ respect pé bàbá wa, ó kàn pélé ní age mate ni wọ́n, 50 51.
Mo agree pẹ̀lú bọ̀dá mi tó ń sọ.
So kó bọ́lẹ̀ mẹ́, 50 51 ni wọ́n.
No.
Wọ́n dẹ̀ dàgbà ní.
74, no, 54 53.
Sókè ló wà mẹ́.
Ọdún kan ni àti kí ló fà á?
Tó bọ́lẹ̀ ń bẹ̀.
Ah, 54. Ààrẹ sì gbọ́dún kan lọ́wọ́ olóyè náà.
Kò má tà.
So what?
Èèyàn sì lè bímọ láàrin ọdún kan yẹn tó bá yáàdì, tó bá fọmọ ọmọ oṣù 3 tó bá lóyún le.
Kò má tà, kò má tà.
Ní wá age mate ní wá age mate ní wá gbàgbé age mate ní wá, orúkọ lápẹ̀rẹ̀ wa.
So ọdún kan yẹn wàá lè pèèyàn ní bọ̀dà àbí daddy.
No way. Ẹ tí ó bá Àwọn ò ní pè bọ̀dà.
Orúkọ lápẹ̀rẹ̀ wa. Orúkọ lápẹ̀rẹ̀ wa.
Ah, ọdún kan jù o.
Nínú ayé lẹ́ni, ìbò ti jù lọ. So kó gbé lára lẹ̀. Bàbá tó ní pé kí sísè báyà yẹn, bàbá tó ní pé sísè báyà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni o.
Bọ̀dá mi kò ní bàjẹ́ fún jàre.
Ah.
Wọ́n ní pé kí ni nígbà tí bẹ́ẹ̀ ni nígbà táyì ń sọ tí yín, nígbà táyì ń sọ tí yín, àbá ń sọ̀rọ̀ nísìnyí, àwọn ti bẹ̀rẹ̀ tó báyìí sí.
Ọlọ́run
A ti bẹ̀rẹ̀ tó báyìí sí.
Wọ́n ní ẹ cease fire, wọ́n ní ẹ cease fire, wọ́n ní ẹ cease fire.
Bẹ̀rẹ̀ jà ní àṣẹ bẹ̀rẹ̀.
Àṣẹ̀bẹ̀rẹ̀ sí ìbọn báyìí sí ni.
Ah.
Àwọn wèrè lọ kí. Ẹ bá tó bọ̀ ká yẹ wọn kó pàṣẹ dànù.
Ṣé ẹni sì ẹ̀yin ò wá mọ̀ jù jà lọ ni? Àgbàlagbà bá yín sọ̀rọ̀ pé ẹ ní sùúrù o.
Ìjà
Wọ́n ní gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tẹ̀yìn tẹ̀ ń sọ yẹn, gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó mo fẹ́ analyse show tí bàbá yẹn fi sọ̀rọ̀. Wọ́n ní àwọn bá ààrẹ Gani Adams sọ pé kí àwọn ọmọ wọn tó bá ń bínú kó má bínú mọ́. Bóyá so àwọn, àmọ́ bàbá Akíntóyè kan pé Sunday Igboho kó sọ fáwọn ibi tẹ̀ ṣe blogger Sunday Igboho náà, kó sọ fáwọn blogger àwọn ò fẹ́ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀.
Àwọn bàbá àti àwọn bàbá tó kó wa sí wàhálà yìí. Àwọn ló kó wa sí wàhálà.
Àwọn ọmọ Gani sọ sí bàbá Akíntóyè ni.
Àṣà Ah.
Ṣé
Kí ló dé tó rán sí bàbá? Kí ló dé tó ránṣẹ́ sí bàbá?
Irú èbú táwọn ọmọ Gani bú bàbá Akíntóyè ni? Ṣé ti gbàgbé ni? Ṣé wọ́n ti gbàgbé àwọn ọmọ náà wọlé tí náà?
Ó sọ̀rọ̀, kò ní bàjẹ́ fún yín sẹ́, I agree with him. Èébú tó bú bàbá Akíntóyè ló lọ́wọ́.
Bàbá Kẹ́ ìpè lágbàpò, kẹ́ ìpè lágbà dìde yìí, òun lè fẹ́ lọ bá.
Ah.
Kò ní yẹ gbogbo
Tó aláfà A ti gbọ́ àwọn aláfàjà lélẹ́yìí o.
bó jẹ́ nìyẹn, ẹ wọ́n pé tó bọ̀ wá.
Mr Chris àbáwá gbọ́n ẹ ní ẹ má fa aṣọ, ẹ má fa aṣọ ọjà. Ọdún kan, 365 days, ó tó kí wọ́n pín ní dájú.
Àfàjá òótọ́ ọ̀rọ̀ ló òótọ́ ọ̀rọ̀ ni kéèyàn máa sàwọn.
Chris, ṣé wàá ń bẹ̀?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Alẹ́ gbọ́n sókè. Ṣe ìfẹ́ yà wá ẹ̀ṣẹ̀ wọlé tí fẹ́ dá wàhálà lẹ̀? Ẹ má yẹ káwọn èèyàn máa bínú sọ̀rọ̀ lórí kan ní
Ẹ jẹ́ kán sọ inú wọn, kẹ́bí ọ̀dẹ́ sọ inú ẹ̀.
Ẹ ṣé bọ̀dá mi
Kò yé yín.
Ẹ wọ́n fẹ́ parí ìjà, wọ́n fẹ́ parí ìjà.
Chris, Ìjọ tí Gani táwọn ọmọ Gani ń jáde tó mú bàbá Akíntóyè, ṣé wọ́n ṣe ó ṣèpàdé òṣì tó ṣe àwọn bàbá àgbàyà, àwọn bàbá tó kọ́ gbogbo wa sí wàhálà nìyẹn, tó ṣèpàdé pé káwọn ọmọ Gani kọ́ cease fire, kò ní yẹ wọn.
Ẹ jẹ́ ṣe rí. Àwọn aṣèrè, àwọn aṣèrè ìdàgbà ni wọ́n.
Ah, àṣírí
Aṣèrè ìdàgbà ni wọ́n. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kọ́lọ́ ń ṣàánú wa ni.
Ẹ tó bá máa kú ni kó lọ kú. Gani àbá Gani ṣe àbá OPC ṣe.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ tiẹ̀ rí ìtò tí wàá ṣẹlẹ̀ ní tí ìtò ṣẹlẹ̀ tí àtẹ̀wá ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ báyìí, òun ni àwọn ọlọ́pàá kí wọ́n kàn jọ kí wọ́n sọ̀pọ̀ gbogbo nonsense yẹn láti ayébáyé.
Àti
Mi rí ibi tí ọlọ́pàá bá ṣe dáadáa, mistake ni. Ọ̀rọ̀ ó dàbí ọ̀rọ̀ obìnrin ni, tó máa ṣe dáadáa báyìí, mistake ni.
Ẹ máa fún yín bílọ̀ lẹ́nu.
So Ẹ má bínú ìyá wa, òótọ́ ọ̀rọ̀ ni tó bá ti ká èmi lára, because why ó kì í sìn báyìí tí ẹni tí bá ṣẹlẹ̀, ẹ sì gbé Yorùbá fún
Fúlàní.
Fún Fúlàní, ẹ tù wá lórí láyà, ẹ gbé case ń lọ sí Àbújá.
Kò sáyè yẹn mọ́ sí, kò sáyè yẹn mọ́, ẹ má yẹ kò sáyè yẹn mọ́ sí.
Ṣé tẹ rí?
Àkànbí ń try lórí yẹn. Kò sáyè yẹn mọ́.
Ṣé rí, ṣé rí, Àkànbí gbìyànjú, kò gbìyànjú lẹ́yìn Àkànbí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ wò ó, ká má tanra wa jẹ.
Òun náà là ń fà lọ́wọ́ pé Àkànbí tó bá kú òun bẹ̀, ìyá máa jẹ ṣégè sí Yorùbá lára o.
A gbọ́dọ̀ lójú Àkànbí báyìí ní gbogbo ẹ̀ tí gbọ́dọ̀ túká.
So kó ètò ìtúkà kẹ tó kú òun bẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀sìn.
Lójú ẹ̀ báyìí ni o.
Ẹ máa ṣẹ́ oṣó ìyà kalẹ̀ fún àwọn Yorùbá wọn á jẹ àwọn táwa nílùú òyìnbó àti ká dúró lóyìnbó, àwọn tó wà lé kọ́ máa lọ sí ọ̀nà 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 Benin
Wàhálà yà ti pọ̀ jù. Rárá, wa lè dúró á lọ kò bó ṣe rí. Then wọ́n mọ̀ sí ni pé ẹ rí pé ẹ̀wà táwọn èèyàn wá ń jẹ kò jẹ́ kí orí wọn pé mọ́ dáadáa.
Ẹni sùsà.
Àwọn ẹ̀wà yẹn, GMO ẹ òun ni wọ́n fi ń gbìn tó jẹ́ pé ó ń pa àwọn èèyàn sára.
Ó dà, ẹ ṣeun gbọ́, ẹ bá gbóhùn sókè lórí fóònù. Bàbá tó dá ẹjọ́ àmọ́ ń bọ̀ wá bá yín, àwọn èèyàn sì ń sọ̀rọ̀ lọ́wọ́, ń fẹ́ fún ọ láyè ní fúnra mi bọ̀ wá bá yín, ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun gan.
Àní báláyé fọ́ tí gbogbo àlámàdé lẹ̀ ìdílé ìbùsẹ̀ wa lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ, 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 àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe rí àwọn ọlọ́pàá wa yìí gan-an, fẹ́ràn wí ká fẹ́ràn wí. Náà ìgbà tán wá
Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, ẹ máa pè yín padà.
Bóyá ọmọ
Ẹ tó pè yẹn, stop na, ẹ stop, mi fẹ́ pariwo, ẹ má bínú. I don't know, I'm gonna block you, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ worú ọlọ́pàá tí wọ́n lọ fẹ́ràn jẹku ní ó ti pẹ́ díẹ̀ báyìí tó sọ pé ẹ Kán máa tán bá ti mú wọn, kán wá report, kán má fọ ọkàn màálù wọn. Tán bá na màálù wọn pé àwọn á tún arrest wọn. Ẹ ṣe bí ẹbọ ọlọ́pàá, ẹbọ ọmọ Yorùbá ni. Ó ra àwọn ará bíi náà ń gbàbọ̀dì tí wọ́n ń gbàbọ̀dì sí bàbá Tinubu, because tí ò bá ṣe pé ń gbàbọ̀dì sí bàbá yẹn, ńgbà tó ń jẹ bá wọn nílẹ̀ Yorùbá, táwọn Haúsá tó ń wá tó ń dáko nílùú wọn, tí o gbogbo èrè oko wọn tí wọ́n fi nǹkan jẹ oko wọn, tó ṣe pé ìlú tiwa náà ti wá ń fi nǹkan jẹ èrè oko tiwa. Ẹ àwa ní àkíntọrọ bára wọn wá fẹ́ sọ wá do ní bára ọ̀sán kankan. Ká ní ṣé torí àwọn yẹn bá pé tó bá fẹ́ proof ọmọ Yorùbá gidi, ṣé nǹkan tó ń ṣe fún ẹ ló yẹ kó máa ṣe fún wọn kó tó wá máa arrest àwọn Yorùbá ẹgbẹ́ wa ni? Ẹ kò yẹ kó rí.
Fúlàní kẹrin ọjọ́ kó ó tún fọlọ́pàá mú àmọ́, ó tún fọlọ́pàá mú rẹ̀ ẹkùn.
Àbí ẹ̀rí ni?
Ogun jà o.
Ẹ̀rí ni.
Ogun máa jà o.
But to me now, bàbá Ọ̀ní sọ̀rọ̀ kan níjẹ̀ ló ní kánjọ́ pé gbogbo àwọn alágbára nílẹ̀ Yorùbá, gbogbo agbára tó ní kálukú wa bá ní kan jẹ́ ká dájọ́ tó yẹ yín.
Ẹ fún wa ní nǹkan.
Gbogbo àwọn Fúlàní tá a ń mú iná kò yẹ ìmí ilé tá a bá mọ̀ pé a fẹ́ mú lọ ságọ́ ọlọ́pàá nù wọn, ká fọwọ́ pa lára kó tó di pa máa mú lọ ságọ́ ọlọ́pàá, kán yún lára. So tó bá ti yún lára, kán dẹ̀ lọ fi ságọ́ ọlọ́pàá ń bẹ̀. Nígbà tó bá lo bóyá ọ̀sẹ̀ kan ló fẹ́ lò, bóyá ọjọ́ mélòó kan ni, ẹ̀hẹ́, kí iṣẹ́ dáhùn, ìyẹn ti lọ nìyẹn. Wọ́n máa máa dínkù ni, because bá a ṣe mú ọ tá a tó ń kó wọn lọ àgọ́ ọlọ́pàá yìí, àwa ni wọ́n máa máa yànbọn fún wa ní kinní, wọ́n á máa rán wa ṣẹ́ tí ò sí ẹ bẹ́ẹ̀ làwọn ń tí wa. Àwa dẹ̀ ṣe ọmọlúàbí, ọmọlúàbí kan jẹ́ ká pa tó jẹ́ ká yọjú ẹ̀, kan jẹ́ ká mú kúrò ńbẹ̀. Ìyẹn ìkan. Àmúfẹ́ gba bàbá wa Májàsọ́lá kan jọ̀ ọ́, wọ́n gbàgbé wa nílé ṣá o, wọ́n gbàgbé rí alúlé ìsà pátápátá ẹ̀ dọ̀dọ̀ wá ulé ìsà.
Ok, wọn ti dé Iléṣà, olóyè Iléṣà. Ìwé mi dà.
Ṣé ẹ̀dẹ̀ rí wọ́n fojú
Ẹ bá mi kọ ìwé ẹkùn, we want ìwé ẹkùn ní Iléṣà. Bá mi kọ sí comment section tó máa lè rántí sọ fọlọ́yè mi rí ìwé mi, ìwé mi ò sùn ibi mo fẹ́ kọ̀ọ̀kan.
Máa kọ́ ìyá mi ayé dáadáa, ẹ ṣe Ọlọ́run nígbàgbé yín.
Àṣẹ.
Ṣé ẹ tún wá rí ní pé àwọn gọ́fúnà wa yìí náà kọjọ kan ṣàánú wa? Ṣé ẹ rí ìlú kan wà tán, oko abúlé kan wà tán ń pè ní Ìtàgún, ó wà ní abúlé Iléṣà ni tó ti ṣe yìí. Ìtàgún, Ìgún, Ìjànà, Èpè, gold tí wọ́n wà ní àwọn ibẹ̀ yẹn kò ń ṣe kékeré tó ti ṣe yìí. Tí àwọn Fúlàní tó bá dẹ̀ tí tó bá ti dọdọ ọdún ọba, wọ́n máa ń block ọ̀nà Ìtàgún yẹn ni láti Ìkìlà, ìgbà Ìyèrè títí lọ dé Òkùtù Ọmọ. Ibẹ̀ ló jáde sí Ọba Lúwu, ló tún lọ jáde sí Ilé Ifẹ̀. Gold tó wà níbẹ̀ yẹn kò ń ṣe gold nìkan ló dẹ̀ wà níbẹ̀ tó ti yé yín. Àjọ ibẹ̀ yẹn ó yẹ kírú ẹkùn wà ní gbogbo àwọn area yẹn tó ti yé yín. Ìyẹn ìkan. And àwọn governor wa yìí náà kọjú ọkọ máa wà ọmọ àlè ẹ ká ní pé ó fẹ́ ṣe bó ṣe dáa ni. Bàbá Tinubu, ẹ kàn ń bú bàbá yẹn ni, bàbá yẹn ò lẹ́bi tó ti yé yín, because nǹkan ti bàjẹ́ gan. Bàbá yìí dẹ̀ ń try possible best yẹ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run a máa pín ó tiẹ̀ á ti pín ná kò lọ́wọ́ ìtàlẹ̀. Kò ń ṣe pé bó wìrìwìrì tí bàbá yẹn débẹ̀ ni ló máa pín wa. Tó bá pín wa, àwa Yorùbá la máa short jù, because àwọn Haúsá yìí wọ́n ti kọ́ òbítíbitì nǹkan sọ́dọ̀ wọn gan. Ní 91 gbà tí mo wà Kánò, nígbà tó ń pa mi tó ń jàjà mìsàtì ní Kánò ńgbà yẹn, ojúkú wá sí Kánò ni. Àwọn olórí wa náà kan dìde, kan ṣe bí olórí. Gbogbo àwọn bàbá Kúmúyì, bàbá Adébóyè, bàbá Abíára, gbogbo wọn báyẹn láwọn ẹja máa dárúkọ wọn, kán máa mọ̀ pé àmọ̀ pé ẹ wo Sulaimon tó ń dárúkọ bàbá Winners sí tó ní ẹ ó ń ṣe kinní kan, ó ń bọ̀ sí kóun lòún ṣe kinní kan pé kó wo yẹ staff ti Dangote ní. Yes, it's true. Prosperity ìjẹ̀jẹ̀ tó ń sọ yẹn, àrà àǹfààní kankan jẹ tí gbogbo ẹ bá dá fáǹsì jẹ́ ìtìtì wà tó fẹ́ bí ogbó wọn lọ.
Bẹ́ẹ̀ ni o.
Kọ́tọ̀ kan ṣàánú wa. Àwọn mẹ̀kúnnù tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn, wọn ra rice kan pé fún àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn. Ẹ ká ní pé wọ́n ṣe ẹ ború nǹkan tí mísàlì ti ṣe ní Texas ní reality bíi ẹ ká ní pé bàbá Adébóyè ó lágbára àti ṣe yẹn. Every Sunday tó bá ra two trailer of rice tó bá ń pè ní church ẹ̀ every Sunday, gbogbo nǹkan tán tí àwọn olóṣèlú fojú àwọn ìyá wa rí kò ní rí bẹ́ẹ̀. Ẹ bàbá Winners náà lágbára tó lè ṣe oko yẹn ọ̀hún ọ̀ṣẹ́. Bàbá tó bàbá Kúmúyì, ẹ̀ Kúmúyì òun náà òkú fẹ́ kú mọ́. Wọ́n sọ pé tágbára bá ṣe, ó sọ pé òun ò tí kú báyìí, kíní kan kò sẹ́ni tó pèrè kúrò wọ́n, ẹ̀mí wọn á gùn ọ̀kan ṣe nǹkan tó tọ́, kán ṣiṣẹ́ bí iṣẹ́ Olúwa. Jésù Kristi gan ó fi àkùsù àkàrà márùn àti ẹja mélòó kan bọ́ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn. Ẹ gbogbo owó ìdámẹ́wàá, owó ọrẹ tẹ́ ń gbà kílẹ̀ fi ń ṣe, ẹ ṣàánú wa.
Àwa gan tá a tún sọ pé alákíkanjú tí ò sí kankan náà wà yìí, àwa náà dúró afẹ́ kò sẹ́ni tí ò ní kú. Májàsọ́lá ló á tó bá rántí ikú, á ní ẹkún ń gbọ́n o. Kò ń ṣe pé bàbá yẹn, kò ń ṣe pẹ́rù ikú bàbá yẹn bọ̀ tó ń wo pé ah, tí ikú ìbá dé, àwọn èèyàn ìgbà wo ta ló fẹ́ tèkì àwọn bíi yẹn? Bàbá yẹn, Jésù Kristi ló jẹ́ fún ànábì wa ní ẹjọ́ ẹ̀ ṣàánú wa. Ẹ má jẹ́ kí ìyà ìjẹ gbogbo wa, àwa ọmọ Yorùbá, ní bó ṣe ń jẹ wá ìlú ẹjọ́ fọlọ́run ẹ. Nígbà míì báyìí, tí n bá ronú gbogbo bá ṣe ń pààyàn tó ṣe ń ṣe ní ìlú yẹn, mi ò lè jẹun nígbà míì. Mo máa ń wo program yẹn yìí gan gbà mí báyìí, omi adéròrò sójú ibi bí ẹ gbọ́dọ̀ máa ké lórí, ẹ gbọ́dọ̀ máa ké lórí program yìí. Àfihàn ní ìgbà ó ẹ kí ló dé táwọn èèyàn ń ṣe wá bó ṣe ń ṣe wá? Ẹ kó ṣàánú wa, kó ṣàánú wa. Gbogbo àwọn ìyá àgbàlagbà kan ti wà nílùú òyìnbó yìí, wọ́n fẹ́ lọ lé. Kò ń ṣe pé tó bá lọ lé kó fẹ́ lọ tọrọ jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ dá ní iṣẹ́ lẹ́nu bẹ̀. Ọkàn wọn ò balẹ̀ pé tá a bá lọ dá ní iṣẹ́ ẹ̀ báyìí tí wọ́n ní pa wọ́n ní pa wọ́n ní fọlọ́fọlọ́.
Tí wọ́n ní pa
Ṣé wọ́n fẹ́ jẹ́ káwọn gbé ọdún tó
Ẹ ṣe gan, bàbá wa, ká tún gbé kọ̀lọ̀ ẹlòmí. Ẹ ṣeun, ẹ ṣe gan, Ọlọ́run ànífẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá bí àwọn ọba wa àtàwọn gọ́fúnà, kó ṣàánú wa o.
Ẹ ṣe, ẹ ṣe gan.
Àwọn ọlọ́pàá yìí, ẹ̀kọ́ dẹ̀ wọ́n wọn, wọ́n kọ́ ní ṣèṣe kíkọ́. Ẹ bá bí tó bọ̀, ìyá mi, ẹ ṣé o.
Ẹ̀hẹ́, ẹnìkan sọ wípé Ondo, wípé àwọn nídìí ẹkùn ní Ondo àti ní Iléṣà. Àwọn kan kọ sí comment section, wọ́n ní kẹ́ ẹ pé àwọn ọba yín, pé àwọn ọba ni wọ́n ń pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. If you are from Iléṣà, hashtag your ọba. Ẹ tí ìlú ẹkùn bá ti dọdọ yín, ẹ hashtag àwọn ọba yín kí wọ́n invite olóyè. Olóyè máa wá. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣeun.
Hello, abiamọ ya tiwantiwa.
Ẹ ṣeun, adúpẹ́.
Gba abiamọ ilẹ̀ Yorùbá wá tó á lè ìyá mi.
Ẹ ṣeun.
Ìyá mi, ọwọ́ tèmi ò pọ̀, ṣókí ni. Ẹ jẹ́ kọ́kọ́ mu láàrin bàbá afẹnujáwáyà tó sọ pé òun fẹ́ parí ìjà fún Gani Adams àti bàbá wa Ìgbòho. Ṣé number one, bàbá yẹn, àwọn àgbàlagbà kan wà nílẹ̀ Yorùbá, wọ́n dá nínú òpònú ayé àtọ̀run ni wọ́n.
Ẹ má bùn Àgbàlagbà ni wọ́n, ẹ má bùn.
Ó wá lanu padà. Ó ń dákọ pé ẹ̀kọ́ lọ bá bàbá Akíntóyè. Ṣé Ìgbòho ó lóun bá Gani jà ni? Ṣèbí Gani ló ń bá Ìgbòho jà?
Good question.
Ṣèbí Gani ló ń ṣe ìlara Ìgbòho? Ṣèbí Gani ló ń sáré kiri, ló ń wá ṣubú Ìgbòho? Ìgbòho bẹ́ẹ̀ nìkan kan jà, bàbá yẹn bẹ́ẹ̀ ní bọ́ọ̀dì ṣe ni. Bàbá tó yẹ pé ọmọdé àtàgbàlagbà máa dọ̀bálẹ̀ fún ni. Nítorí náà, ẹ sọ fún àwọn, ẹ sọ fún Gani Adams, bàbá tó lọ, Gani ni kọ́ lọ bẹ̀bẹ̀ fún o. Gani ni kó lọ bẹ̀bẹ̀. Gani ló ṣe Ìgbòho, Ìgbòho ṣe Gani. Torí náà, gbogbo àwọn tó wá sọ pé kìnnì kan kìnnì kan, àwọn èèyàn rọrọ̀ sọ. Kẹ́tìrì ìyá mi kejì tó ṣẹlẹ̀ pẹ̀lú ìwé ẹkùn ní bóyá lu kan ní mo tẹ̀ gbàgbé ìlú yẹn mà. Kẹ́tìrì, ẹ jẹ́ sọ bẹ̀rẹ̀ ní ṣókí. Ṣẹ́tìrì, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pa òwe kan pé ibi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Tẹ bá dẹ̀ wò ńlẹ̀ Yorùbá, kò ń ṣe ilẹ̀ Yorùbá, ńlẹ̀ Nàìjíríà, gbogbo àgbáyé, kò sẹ́dá kan tó lè gba 100% o. Kò sẹ́ sí ẹ̀dá kan tí ó lè rí ṣubú. Ṣé ti rí, mo kọ́kọ́ fẹ́ bẹ àwọn ọmọ Yorùbá, mo lè fẹ́ sọ̀rọ̀ yìí, ó lè fẹ́ bá àwọn kan nu kọjọ. Ṣé ti rí, ẹ má yẹ kí a máa fi ẹnu ẹ̀gàn pa wá Yorùbá. Ṣé ti rí, ọmọ Yorùbá tó bá jáde lọ sílẹ̀ Yíbò, tó bá Yíbò gbé, tó bá Haúsá gbé, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ, ó máa yé some people wọn nù rẹ̀. Ṣé tèmi sì máa tọ ọmọ Yorùbá ni mí, ìlú mi, èdè mi, àṣà mi, ó jàre ni, ó jẹ̀bi ni, ìlú Yorùbá yìí máa ṣe máa 100%, nítorí pé mo lọ sílẹ̀ Yíbò, mo lọlẹ̀ Haúsá, mo lọ ṣiṣẹ́ ń bẹ̀. Mo rí ẹ̀yà àwọn méjèèjì yẹn pé ẹ̀yà tí ó lè lálùbáríkà, tí ó sálùbáríkà láàrin wọn ni. Ṣé tí rí àwọn tó kó balẹ̀ Yorùbá ní èyí yìí tó sún ilẹ̀ Yorùbá dìgbà tó àwọn olóṣèlú àtàwọn ọba wa àtàwọn olówó oníjẹkújẹ wa ni. Nítorí wá pé olóṣèlú tó ṣe déédéé fúnlẹ̀ Yorùbá, tó fi òtítọ́ bálẹ̀ Yorùbá rìn, gbogbo ọ̀kẹ̀dẹ̀, gbogbo wọn, gbogbo ọmọ olóṣèlú bá ti dalẹ̀ Yorùbá lálẹ́, Yorùbá máa gbà wọn lálejò ni.
Àṣẹ.
Ṣé tí kíní yẹn ò ṣe pé o kò dẹ̀ sí ọmọ Yorùbá tó dalẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo wọn padà ń kábàámọ̀. Níta bá lọ yẹ̀ wọ́n wò, gbogbo wọn padà ń kábàámọ̀ ni. Torí náà, ṣé tí ọmọ ẹ̀yin ọmọ Yorùbá, alálẹ̀ Yorùbá ti ń jọ́ọ̀jì fún oníkálukú. Alálẹ̀ Yorùbá, oníkálukú ti ń gba ẹ̀san tó yẹ kó gbà. Iná tó ń jó gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, tó ń jó wọn lábẹ́lẹ̀ aṣọ, ọ̀ lè sọ síta, tó yẹ pé wọ́n dẹ̀ sunkún ta, tó ń sunkún sínú. Nítorí náà, ṣé tí rí ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ni, Àgàgà kan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́sùn lọ́la. Ṣé tí wọ́n dìbò f'Adélékè o, wọ́n dìbò fún APC o, wọ́n dìbò fún kinní kan o, tí wọ́n bá kó gbogbo àwọn gbogbo wọn jọ náà, àtàdélékè o àti APC o àti kinní kan o, ní tèmi gbogbo wọn àtọ̀jẹ́ lọ́lò fún gbogbo wa, tó gbogbo wọn ìdílé wọn ló ń jà fún o. Àwa tá a jẹ́ aráàlú ní ká ṣe kí ni, ká ṣí ọpọlọ wálẹ̀, ká wá wo pé níbo nílẹ̀ Yorùbá lọ lọ́jọ́ ọ̀la, kí ni Yorùbá fẹ́ dà lọ́jọ́ ọ̀la.
Bàbá wa, ẹ bá Láàrin 30 seconds because èrò pọ̀ nílẹ̀.
Tẹ́tí gbọ́ mà? Ìyá ìyá mi Yorùbá wuyì, mo tún dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun gan. Àdúpẹ́.
Ó dàbọ̀.
Dàbọ̀. Ṣe rí, ẹ̀yin tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, tẹ́ bá ń pè continuously, nọ́mbà yín máa lọ sẹ́yìn ni. Mò ń pè àwọn èèyàn padà according to bọ́n ṣe pè mí. Ẹlòmíì ti pè, ó yẹ kó ti kàn án, ṣùgbọ́n the more tẹ́ bá ń pè, the more tí nọ́mbà yẹn ó máa lọ síwájú, tí máa sọ pé máa lọ sẹ́yìn. Nọ́mbà yẹn máa lọ síwájú, so kò ní kàn yín lásìkò. Tó bá ti flash lẹ́ẹ̀kan, ẹ̀yẹn gbọ́wọ́ kò ń bẹ̀. Tá bá ti ń pè àwọn èèyàn, ó máa dọ́dọ̀ yín, a máa pè yín, a máa pè yín. Mi fẹ́ rí, ẹ má yẹ ká rig election, mi fẹ́ rig ẹ̀ ni, mi fẹ́ rig ẹ̀. Mo ṣe ń pè according to bó ṣe kun ní kálukú because mi fẹ́ rig ẹ̀. Ẹ jọ̀ọ́, tá bá yẹ ṣòro lọ́wọ́ ẹ̀ kan flash wa, a máa pa àwọn èèyàn, pa àwọn èèyàn. Tó bá ti dọ́dọ̀ yín, a máa pè yín, ẹ máa pick ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run. Bá a gbóhùn sókè ní ìṣẹ́jú 3 sà.
Hello.
Hello ma. Yes sir, ma. Hello. Hello. À ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
Tí sọ wípé
Network yín yẹn ò dáa sà. Bóyá kẹ kó lè rí àbí tẹ wà yẹn, network yín yẹn ò dáa. Network yín yẹn ò dáa. Tá bá ti pè yín tọkàn, ẹ bá wa gbé kọ́ lẹ ṣe, ẹ bá wa gbóhùn sókè ní ìṣẹ́jú 3 sà.
Hello, Yorùbá wuyì.
Ẹ ní dààmú, mo dúpẹ́ o.
Àwọn adélẹ̀ lérí.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Àní bá wọn fọwọ́ tí àní gbé sájò.
Àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ọ̀rọ̀ méjì ni èmi fẹ́ sọ.
All right, sir. Okay.
Ọ̀ máa bẹ ẹlẹ́ẹ̀kẹta, máa béèrè ìbéèrè. Mo fẹ́ káwọn tó wà lórí ètò kọ́ bóyá kọ́kọ́ sí comment section. Ṣé olóyè ń bá Gani jà ni? Àbí Gani ló ń bólóyè jà?
Ẹ gbọ́ o, ọmọ Yorùbá. Ṣé Gani bólóyè jà nàbólóyè ló ń bá Gani jà? Tọ́, good question.
Sọ ìyẹn alákọ̀ọ́kọ́, kọ́ máa dá wa lóhùn yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé èmi ò rí àwọn Fúlàní tó ń fi ẹran jẹ oko, mo ò rí wọn bá wí. Mo ò rí wọn bá wí. Àwa gangan, àwa Yorùbá gangan lèmi máa bá wí. Torí pé bọ́n ṣe ń fi ẹran jẹ oko, tó bá ti káwa náà jó pẹ̀lú wọn. Kò dìgbà ká dúró di pé káwọn ọba kọ̀ọ̀kan sọ̀rọ̀ àbí káwọn àgbàlagbà kan sọ̀rọ̀.
Tó máa ti kójó wá kàkàrìjó pàdé wọn.
Ó ti yé yín, ìyá mi, torí pé tó bá ṣe àwọn wòye pé à bàbá kò fẹ́ràn jẹ náà, wọ́n máa pariwo ni, wọ́n máa dákẹ́.
Máa dákẹ́.
Ọ̀ tó bá ti gbé lù yẹn wá, káwa náà bá wọn lù. Káwa náà bá wọn lù. Ibi tó jẹ́ pé bóyá oko ọdún kan ti máa dá yẹn, kì í fi pa bí màálù 1 million, kọ́kọ́ tẹnubọ oko kó lórí wọn gan, ẹni tó kún wọn wá gan, kóun náà bá wọn jẹ́ ń bẹ̀.
Kára pa gbogbo wọn dànù.
Ẹ̀hẹ́n. Kọ́ bá wọn jẹ́, kí kóun náà jẹ́ ń bẹ̀. Ẹ máa rí pé wọn ò ní padà wá mọ́.
Kó má yẹ pé physical kó má yẹ pé physical ìdájọ́, kó má yẹ pé physical.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní padà wá mọ́. Wọn ò ní padà wá mọ́ Tó bá ti ń fi ẹran jẹ oko, ah, wọ́n ti fi ẹran jẹ oko mi o, ẹ̀yin ara yín ò ní gbà.
Yorùbá ṣó mú yẹ̀sì.
Ẹ bọ́ sórí ètò, ẹ máa sọ̀rọ̀.
Ó sú mi.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwa táwa, èmi ò sọ àwọn tó wà Nàìjíríà, àwa táwa l'abroad, ara wa máa ń bù màṣọ ní pé ládùúró owó tó fi dáko
Gbèsè.
Lèèyàn kan lọ ṣe ló lọ ṣe ranù pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, because torí ẹ̀ ń gbà mí gan-an tí bá ń wo program yín, mo ò ní fọkàn sí, because inú kan máa bí mi ní ìgbà míì, mo ò ní róorun sùn, ọkàn máa wí pé rúùlù wo la wà yìí.
Ọmọ yẹn máa ń fi ẹ̀rín ṣe ṣó, wọ́n ṣe ṣe máa rẹ́rìn. Ah,
Because kìíní yẹn ó máa ń dùn mí, because èmi mo bá bíyàn ṣe máa jí ìdájí tó máa lọ ṣiṣẹ́, wàá tún dé ní kó tó dé gan, á dàbí pé èèyàn lọ fòkúta ní kwari ni.
Ìyẹn tún wá owó yẹn náà tún wá wà ní àwọn kan wá sọ pé wọ́n fi màálù jẹ oko àbáyé, màálù náà ò ní dà. Tó bá wọ̀ kọ́ kó màálù kúrò ńlẹ̀.
Ká máa jogún fe àtàgbò.
Tó bá wọ̀ kọ́ kó màálù kúrò ńlẹ̀ kí yẹn máa lọ. Ọ àwa la máa dáṣẹ̀ díẹ̀ fúnra ara wa. Ọba kan ò ní gbé, ọba kan ò ní sọ fún wa pé ká jó pẹ̀lú wọn.
Ó dà, ẹ ṣe.
Báwọn ṣe ń lùlù yẹn wá, àwa la máa jó pẹ̀lú wọn.
Ó dà, ẹ ṣeun gan bàbá wa, ẹ ṣeun sà.
Àmọ́ ò tí sọ̀rọ̀ tán o.
Ààyè ẹ bá wa ṣe pàápàá 3 minutes.
Mo ṣe lọ sọ́dọ̀ àwọn aláṣọ funfun o. Ẹ má bínú o.
Ó yá, aláṣọ funfun, ó yá, ẹ bá wa ṣe 1 minute, ẹ dá pé ó pọ̀ lórí ètò.
Ọ̀rọ̀ nǹkan lèmi fẹ́ sọ ohun, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ní pé èèyàn pàdé àgbàlagbà lọ́nà, èèyàn ní pé kó fóun ní àmọ̀ràn. Ṣé ó mọ̀ bóyá ó ti forí gbálẹ̀ nígbà tó wà ní kékeré? Because irú àwọn àgbàlagbà tá a rí yìí sí, wọ́n yẹ kó kẹ̀yìn wọn sàgbà ni. Àwọn bàbá tó yẹ kó jókòó sílé káwọn ọmọ máa fún wọn, kó máa fún wọn lóúnjẹ, àwọn náà wá bọ́ síta, wọ́n gbé máìkì dání. Ọwọ́ wọn gbọ̀dọ̀ ẹni tó gbé nǹkan oṣù dání.
Mo ti sùn. Ah ah, nǹkan oṣù, mo ti sùn o.
Ẹ́ because irú ọ̀rọ̀ táwọn bàbá yìí ń sọ yìí, kí n má purọ́ fún yín, bí kéṣù gbá wọn létí ni.
Ọlọ́run ṣe mi kúkú gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Wọ́n dẹ̀ ṣe wà yẹn bí kára sápọ̀ àrà sọ́pa gbogbo wọn, because àwọn lọ́ńdà Yorùbá rú yìí tó yẹ kó sòtí tọ̀rọ̀
Ẹ má bàa ṣó jẹ́ ègbò lè ṣùgbọ́n èèyàn létí.
Pẹ̀lú gewédú tó ń gbé dání, tó máa tó rú, mo mọ̀ nǹkan tó yẹ kí n sọ fún, because bí kí náà ni.
Ògúndé, Ògúndé o.
Àwọn àgbà òfò làwọn eléyìí, ìyá mi.
Àní ẹ má.
Nǹkan tí yàn bá ṣe nǹkan, ẹ sọ fún pé nǹkan tó ṣe yóò dáa, kó yíwọ̀ ẹ̀ padà, ẹ sọ tọ̀rọ̀, ẹ fọwọ́ ra lórí ìyẹn dẹ̀. Ẹni tó bá mọ Ṣèyí Mákindé, kó lọ sọ fún ogun tó fẹ́ dálẹ̀ ilẹ̀ Yorùbá.
Àdáràn
Kó lọ wo nǹkan tó ṣe, nǹkan tó ṣe Abíọ́lá. Ẹrù tíyàn bá lè dì, tíyàn bá lè gbé, òun ni kó dì o, because gbogbo nǹkan tó ń ṣe yìí, nǹkan tó ọmọ ẹlòmíì ò fi ní jẹ́yàn lọ́jọ́ ọ̀la, òun ló ń gbé ńlẹ̀. Ọfúnyàn kan mọ́tò wọ ọ̀fọ́lóyè ní mọ́tò, ìrú ẹkùn lọ fún ní mọ́tò.
Kí wàá ní Kí wàá ní ti Ṣèyí ń bẹ̀?
Wọ́n gbé mọ́tò. Ó gbé mọ́tò, ó lọ gbé fúnyàn. Dábì ní pé bọ́ ṣe wá bọ́ ṣe wá attack olóyè Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ ni, ìyá mi, 100% tó mọ̀ ń pa ẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, kọ́dún tó parí gan á fọmọ ẹ̀ di ẹ máa bẹ́tò lọ.
Ẹ má ṣe pé à ń bá bọ̀, ẹ má wọ̀n èmi náà lè pé. Ah! Ṣe tó bá sọ fún yín pé tó bá ṣe ṣó, ẹ má fa ṣó já, ẹ lè fa kógùn aláfàjá yẹn lèmi ò like sí. Hello.
Hello.
Bàbá wa, ẹ kì í ṣàlejò lórí ètò yìí. Ẹ wá ń pè ó yẹ kó ti kàn yín látẹ̀kan, ẹ wá ń pè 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 pè, ẹ nígbà tó ṣe kàn yín.
Hello.
Hello, à ń gbọ́ yín sà, yín mo ń bá wí iṣẹ́ gbọ́kàn tí mo sọ.
Hello, ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí ni o.
Ẹ bá wa dá sí i, à ń gbọ́ yín sà.
Hello, yà. Mo fẹ́ dá sí ètò yìí ni.
À ń gbọ́ yín. Ẹ bá wa dá sí sà.
Ẹ jọ̀ọ́, kò sídìí tí ó fi yẹ kí Sunday Igboho àti Gani Adams wọ́n kọ́ parí ìjà. Kò sí, to start with, kò síjà láàrin wọn. To start with, kò síjà láàrin wọn. Gani Adams, ta ni nínú yín àbí nínú wa tó lè sọ pé ó lọ ó pa Bọ́lá Ìgè tó máa gbà wọ́n fẹ̀sùn yẹn kàn? Tó kólúkálukú lọ di ọmú ìyá kó lọ di ọmú ìyá ẹ̀ mú, kí Gani di ọmú ìyá ẹ̀ mú, kí Ìgbòho di ọmú ìyá ẹ̀ mú.
Ah, ìyá Ìgbòho mà ti kú.
Ó fi allegation, either true or false, ó ní Ìgbòho pa Bọ́lá Ìgè. Tí a mi rò mo ní gbogbo wa gbọ́ ìtàn yẹn nígbà yẹn ní, I think it's about a year and a half ago.
Á tó bẹ́ẹ̀, á tó bẹ́ẹ̀, á tó wọ́n yẹ.
Now nísìnyí tó máa parí ìjà nísìnyí, ṣé Ìgbòho lá lọ bọ́ sí abẹ́ Gani ni àbí Gani á bọ́ sábẹ́ Ìgbòho? Gani fẹ́nu ara ẹ̀ sọ wípé Mike òun fẹ́nu ara ẹ̀ sọ wípé òun ò gbà ti Tinubu. Tinubu dẹ̀ ló fún Ìgbòho ní license ìrù ẹkùn. Níbo ni kí Ìgbòho wá? Níbo ṣé kó wá lọ gbé license tí Tinubu fún, kí wá lọ gbé bá ọ̀tá Tinubu?
Ah, wọ́n fàájà o, wọ́n fàájà. Ọmọ Yorùbá, ẹ gbọ́ bò ní o.
Ọ̀rọ̀ fàájà òótọ́ ni. So kò sí ìjà kankan, kólúkálukú lọ dọmú ìyá ẹ̀ mú ni o, kólúkálukú lọ kó lọ dágbé.
So bàbá
Ìgbòho, Tinubu ló fún Ìgbòho ní license ìrù ẹkùn.
Ìrù ẹkùn.
Kò lè lọ gbé bá Gani Adams.
Tí Gani Adams bá ń wá license, ó ti gba license ẹ̀. Ṣebí Mákindé ti gbé mọ́tò fún, ó ti gbé jíìpù fún, Hilux fún ní last week.
So ohun tẹ́ ẹ̀ sọ nísìnyí ni pé
Kólúkálùkù ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀.
So ohun tẹ́ ẹ̀ sọ nísìnyí ni pé ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi lẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn o.
Ọmọ Yorùbá, ṣó mú yes?
Ẹ máa bí tìlọ.
Ọmọ Yorùbá, sọ̀rọ̀ yìí mú yes. Wọ́n ní Tinubu ló fún Ìgbòho ní license Ìrù Ẹkùn. Gani náà sọ pé òun ò gba ti Tinubu. So ìjà owó wa náà ń jà tó fẹ́ parí? Ṣé kí Tinubu, Sunday Ìgbòho kó mú Tinubu license Tinubu lọ sí abẹ́ ọ̀tún tó lòun ò like Tinubu ni?
Kò possible.
Ṣó clear? Ọmọ Yorùbá yìí clear? Ẹ ṣeun sà. Àwọn arètí kan táwọn èèyàn máa sọ nípa ẹ̀ ní comment section. Ẹ ṣeun. Ọmọ Yorùbá tó bá clear, ẹ dákun, ẹ já mọ̀ o. Bàbá wa yìí, àwọn padà wọ́n padà rẹ lọ́rùn ni wọn ò fà já adé mọ́ fà sójà ẹ bá kúkú rẹ lọ́rùn tí wọ́n lọ́rọ̀ Bọ́lá Ìgè pẹ̀lú tó ń fa wàhálà. Èwo nu yín nínú ẹ̀ lè dùn sí kó sọ fún pé òun ló pa Bọ́lá Ìgè yìí? Tàmí sọ pé mo gbé òun lọ sí Libya, ó ń dùn mí di ọ̀la, ó ń dùn mí di ọ̀la, because nǹkan tí àwọn ọmọ èèyàn máa jẹ́ lọ́jọ́ ọ̀la, kó wá gbọ́ story yẹn nípa ìyá wọn àbí nípa bàbá wọn pé òun ló pa Bọ́lá Ìgè. Ah, ẹ bá wa gbóhùn sókè. Kí ni máa fà á jà la bàbá dáadáa?
Ok, ẹ kú gbìyànjú mà.
Àjọ ń ṣe ni sà.
Àdúrà wọ́n gbà ó, ẹ ní fọmọ ṣe o, ẹ ní fọkọ ṣe o, Olúwa á dá yín láre o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ. Àṣẹ Èdùmàrè.
So nǹkan tí èmi fẹ́ sọ sí ní àkọ́kọ́ náà, anybody tán bá ti ń sọ̀rọ̀, tán ń kí olóyè kánjọ kan máa bá wa kí bàbá Bánjí Akíntóyè náà. So because kò dìgbà tíyàn bá kú náà kí ká máa wò pé Gbogbo jọ́kíjọ ẹnikẹ́ni, a mọ̀ pé ọkàn wọn náà wà ní ọ̀dọ̀ wọn, but tí wọ́n bá ti ń dárúkọ Ìgbòho, kán máa bá wa dárúkọ bàbá Bánjí Akíntóyè náà, kán máa bá wa ránṣẹ́ sí wọn, because ẹ mọ̀ báwọn bá a ṣe jọ wà bíi náà àbí kinní kan.
ká tó appreciate ẹ̀.
Bàbá yìí ó ti ṣiṣẹ́ rẹ̀ even láti tọ́ ọmọ nírú ìlú yìí, láti ṣe títà sí gbogbo ẹ̀ tó ẹ kó retire, kó ra enjoy ara rẹ̀, ó tún fìyẹn lọ jà fún wa, ṣùgbọ́n still náà àbí nǹkan kan, so ká máa rántí ẹ̀ lójú ẹ̀.
That we should celebrate Baba Akintoye náà. That is good.
Ẹhẹ́n, gbogbo ìgbàkigbà tá a bá ti ń sọ̀rọ̀ Ìgbòho, a mọ̀ pé ti Ìgbòho náà ni kankan náà ni, but kí wọ́n á máa bá kódà bàbá rántí sọ̀rọ̀ Ìgbòho, bàbá ti ń mẹ́nu bà ọ̀rọ̀ Ìgbòho àbí a ti mọ̀ pé nǹkan kan náà ni wọ́n, but kí a máa sọ kí bàbá gan máa fi ti ara wọn náà gbọ́. So ìyẹn ò ná wa lówó, kò ná wa ní nǹkan kan. Ìyẹn wá jẹ́ kán náà mọ̀ pé even á jẹ́ kẹ́ everybody, even táyì náà ń ṣe yìí, kò sígbà tí ìyá Fẹlá kú tán àbí pé kinní kan ntẹ́yìn náà ń ṣe yìí náà, ẹ̀yin náà fi máa mọ̀ pé ah, bó bá ìyá tèmi náà bá dàgbà tí ń bá lọ, bí wọ́n ṣe máa rántí mi.
Ẹ celebrate mi lójú ayé mi o, mi ní kọjú kọ. Ẹ tó bá celebrate mi lójú ayé mi, tí n bá lọ, tó bá celebrate mi, màá dìde nù sáré, màá fún yín nígbà tí ni.
Ẹ̀hẹ́n, so nísìnyí kò sí pé bóyá àbí pé kinní kan ohun yẹn Ojú ẹni náà ni àti máa kú sí ẹni.
Mi dẹ̀ ní kánjú lọ 100 years mo ṣe máa lò lórí mi. Àkùsí ẹni, ẹ ṣeun.
Ẹ̀hìn, kí a máa kí kódà bàbá yẹn gan, kì í ṣe pé bóyá ńgbà tí àwa ni ká máa lọ fi ohùn ránṣẹ́ sí wọn bí tí wọ́n bá wà, kí á jẹ́ kí gbogbo èèyàn kí irun ara wọn máa dìde níbi tí wọ́n wà pé àwọn dúpẹ́ pé àwọn tí bí àwọn ṣe ṣe. So kì í ṣe pé ẹ̀kọ́ kan àbí nǹkan kan káàkiri máa pé bàbá Akíntóyè náà, kódà bí bẹ́ẹ̀ni mi ò rí nǹkan kan tí ó sọ kó pọ́n pè yín kó wá pé ẹ bá wa kí bàbá o, sálàáfíà ni bàbá wa o, sára wọn lé o. So ìyẹn náà tó oúnjẹ ọkàn fún wọn. So ti yé.
Ọ̀dà, ẹ ṣeun gan. Thank you for reminding us. Ẹ ṣeun.
Ìyẹn ni mo ní kí n contribute.
Adúpẹ́ sà. Ọ̀rọ̀ tó bá yìí sọ Ọ̀rọ̀ tó bá wa yìí sọ, ó dẹ̀ touch mi, ó touch body mi, ó touch soul mi.
Ọ̀rọ̀ ìyá mi.
Grandpa, bàbá bàbá.
Ṣé mo lè sọ̀rọ̀?
Grandpa, bàbá bàbá. Ẹ lè sọ̀rọ̀ because aláfàjà ni ìfẹ́ kẹ́ fa sójà fún mi.
Ah, kí ló dé?
Ẹ get out. Ẹ̀yin nice bọ́lá nice sí.
Ẹ mọ̀ pa nice. Ẹ mọ̀ pa àbọ̀lé ò nice.
Ó yẹ kí n kọ́kọ́ gbé sòrè náà kí tó wá kékeré láì tó. Ẹ yẹ bá wa gbó sókè, ẹ má gbọ́ mi nulẹ̀ o, sísítà mi wá yẹ ká jà. Ẹ Ẹ kúrò dé àsìkò yìí mà.
Hello, ẹ káalẹ́. Ẹ káalẹ́.
Ẹ kúrò dé àsìkò yìí, à ń dá yín lóhùn o.
Ẹ jọ̀ọ́, nǹkan tó ń fẹ́ sọ̀rọ̀ fún bàbá tó lóun fẹ́ parí ìjà ayé Wọ́n ni tí ayé ò bá máa ṣe wọ́n ká inú lóye.
Ayé ṣíṣe báwo tí wọ́n ti network yín lọ náà nìyẹn.
Ayé ń ṣe wọ́n lábàá ṣe wọ́n nìyẹn. Àgbà tí ò mọ́ lẹ́tọ̀, àwọn àgbà tí ò mọ́ lẹ́tọ̀. Àwọn máa sọ́pa gbogbo ọmọ tó jókòó papọ̀ yìí.
Ah, àrà báwo?
Ẹni tó ń forí já tó bọ́ sí. Àrá máa sọ́pa wọ́n. Ẹni tó ń forí já bí tó ń jẹ́ forí já ọ̀hún tí kò gbowó lọ́wọ́ anybody. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kàn ní ṣe nǹkan tó yẹ kó ṣe fún ara wa ká wá ń bọ́ tán fẹ́ parí ìjà. Ogun máa pa. Ẹ̀hẹ́n, lẹ́yìn yẹn, àwọn tí ẹran bá ti jẹ oko wọn, wọ́n ti jẹ oko wọn. Kó má kó ṣe lóòtù lóòtù ní bí wọ́n ṣe. Kó má ṣe kó má pariwo, "Ah, ọmọ Yorùbá ni wá, nǹkan wà nílẹ̀." Kó fi nǹkan wọ́n oko wọn, kó má ti débẹ̀ kó jẹ́ kó máa sùn lọ. Kó máa sùn lọ, kó jẹ́. Ẹ mọ iye owó tó fi ń ṣàgbẹ̀ ni, àgbẹ̀ ni màmá mi. Tó bá fẹ́ kòkó lára igi lásán, ó ní owó tó fẹ́ ra ọ̀gùn fún kòkó. Ká sọ pé wọ́n gbé gàrí wọ́n ṣe. Kò ní agbára ọlọ́pàá tó kó wọn.
Ọ̀dà, ẹ ṣeun.
Bá wa sọ fún ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá kó wọ́n bá wa sọ fún wọn. Wọ́n fà Yorùbá sílẹ̀, wọ́n má arrest wọn mọ́, especially àwọn ọmọ ìlú ẹkùn. Tó bá fọwọ́ kan àwọn ọmọ ìlú ẹkùn, ah, àwọn abiyamọ ọ̀run máa fọwọ́ kàn.